بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين نبينا الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أدوك فون الله سبحانه وتعالى، عليكم كي الله وبا عليكم غير كي الله كما شبه شفوا نبوة محمد صلى الله عليه وسلم. Orí ajẹ́njẹ́ tán àwọn orí ajẹ́njẹ́ tán Ọlọ́run Ọba kí ọmọ bá wọn sàhábà àti gbogbo àwọn mùsùlùmí àti gbogbo àwa náà tí à ń bẹ ní orí ilẹ̀ ayé mùsùlùmí, kọlọ̀n kí ó mọ́ṣá gbà wá lẹ́rú. Gẹ́gẹ́ bí nítẹ̀síwájú lórí ètò wa tí a ń ṣe lórí àwọn sàhábà al-kiram, àwọn sàhábà ànábì, ẹni àpọ́nlé, ẹni iyì, èèyàn dáadáa. So pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí ìgbìyànjú wa láti ìbẹ̀rẹ̀ Ramadan nípa pé à ń sọ díẹ̀díẹ̀ tá a mọ̀ tàríkà nípa àwọn sàhábà fún wa, àwa rí i pé àsìkò tó láti máa gbèdánwò wa lórí àwọn díẹ̀díẹ̀ èyí tí a ti mọ̀ láǹfààní lọ́lọ́kan òjọ̀kan. Pẹ̀lú ògo Ọlọ́run, a ní àwọn ìbéèrè tó pọ̀ ńlẹ̀ níbi tá a fẹ́ béèrè lọ́wọ́ àwọn olùtẹ́tí gbọ́ mi. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ṣáájú ká tó béèrè, àwa náà á kọ́kọ́ gba ìbéèrè yín lọ́lọ́kan òjọ̀kan nípa tí ó bá ń rú wa lójú nípa ìgbésí ayé àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam, pàápàá jùlọ àwọn tí a ti sọ̀rọ̀ wọn fún wa, àwọn tá a ti ṣàlàyé ìgbésí ayé wọn fún wa, kọ́lọ́run Ọba kí ó má ṣàbà yọ́nú sí ẹnìkankan wọn. So orí òpó tí a máa pè sí òun náà lèyí tí a ti rí yẹn, 07088861405, 08088861405. So insha Allah ta'ala, a máa retí ìpè yín lórí ìbéèrè tí a bá fẹ́ béèrè káwa náà tó béèrè tiwa. Àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti jẹ́ ó yé wa pé àwọn ni wọ́n dáa jù nínú àlèhùnmá yìí. Kò sẹ́ni kankan lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí inú àwọn mùsùlùmí tó tún wá lẹ́yìn wọn tó dáa tó wọn mọ́. Kò sẹ́ni kankan nínú àwọn mùsùlùmí tó dáa tó àwọn sàhábà Ànábì sallallahu alayhi wa sallam. Ṣéwù rẹ kò sí èyí tó kéré jù náà sàhábà Ànábì kò lè ṣe kí ni o, kò dáa tó lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà rẹ, àwọn tó gbà pé wòlíì ni wọ́n, àwọn tó gbà pé àwọn eléyìí wọn ntọ́ bá sọ fọ́lọ́run lọ́lọ́run ó gbọ́ lọ́dọ̀ tiẹ̀. So wọn tó àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Arákùnrin kan wọ́n ń pè ní Al-Mu'afa ibn Imran radiyallahu ta'ala rahimahullahu ta'ala. Ẹnìkan wá bí njọ́ kan pé aina Umar bin Abdulaziz min Muawiyata bin Abi Sufyan. Tó bóò ni Umar bin Abdulaziz, gbogbo àná láàmà ẹni tí alimami Shafi'i tó pè ní al-Khalifatul Khamis. Wọ́n ní tá a bá mú Abubakar, Umar, Uthman, Ali tán, wọ́n lòun ló tukù tòun tí pé kìí ṣe sàábẹ́ ànábì sallallahu alaihi wasallam, kò bá ànábì láyé, kò bá ànábì wa Muhammad láyé sallallahu alaihi wasallam. Àmọ́ àsìkò rẹ̀ dáa, ó lọ́lá, ó jẹ́ nìkan tó hẹ́rì mọ́ púpọ̀ nígbà rẹ̀. Tòun ti bẹ́ẹ̀ bí ìgbà rẹ̀ ṣe dáa tó jọ tàwọn sàábẹ́ ànábì yẹn sallallahu alaihi wasallam, onímọ̀ Shafi'i fi mọ́ pé ní kíni o, khalifa ẹlẹ́karùn-ún. Tá a bá mú Abubakar, Umar, Uthman, Ali, òun ló tún kù níbi tí àsìkò rẹ̀ dáa tó, níbi tó bẹ̀rù Ọlọ́run Ọba dé, níbi tí ó gbé ẹ̀sìn Ọlọ́run Ọba lárugẹ dé, radiyallahu ta'ala anhu wa rahima. So ẹni iná wá ń béèrè pé tó Muawiya bin Abi Sufyan sàábé lòun, gbogbo wa la mọ̀ Muawiya bin Abi Sufyan sàábé lòun, àmọ́ àfàwà Umar bin Abdulaziz òun yìí ṣe sàábé. Wọ́n ní ta lẹni tó jura wọn lọ nínú àwọn méjèèjì? Arákùnrin tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ yìí, àfáà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, Al-Mu'afa ibn Imran rahimahullah, faghadiba ghadaban shadida. Ó bínú gan pé irú kí lẹ fi ń wéra wọn yìí, ọ̀nà jìn síra wọn. La yuqasu bi ashabi rasulillahi sallallahu alayhi wa sallam ahadun. Wọ́n yẹ fẹ́ nìkan kan wí àwọn sábẹ́ ànábì sallallahu alayhi wa sallam, wọ́n yẹ fi ẹnìkan kan ká fi ṣe kí ni o, ká fi wí àwọn sàhábẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí ká fi jọ wọn, kò jọra wọn rárá. So àfáà tán béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ yìí, ó bínú pé kí lẹ̀ ń sọ yìí, Muawiya sàábẹ́ ànábì, ẹ wá fi ń wé Umar bin Abdulaziz tòun tí bó ṣe jẹ́ ni Ọlọ́run tó, tí gbogbo àwọn èèyàn mọ̀ pé èèyàn ńlá ni, ẹ wá ń fi wọ́n wéra wọn, ọ̀nà má jìn fa. So òun làfáà yìí ṣe kí ni o, òun ló bínú kó tó wá dá wọn lóhùn pé tó ọ wá rí Muawiya sahibuhu, Ọ̀rẹ́ ànábì ni Muawiya. Wa sihruhu, ó tún jẹ́ kí ni o, ó tún jẹ́ àna ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé nínú àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam ń bẹ nínú wọn tó ṣe wípé fámìlì Muawiya ni. Wa aminuhu ala wahyillah. Muawiya tí wọ́n tún sọ yẹn, nínú àwọn tó tún kọ wáyí kalẹ̀ ni, nínú àwọn tó kọ Kùránì kalẹ̀ ni. So ìwọ wá ń fi Umar ibn Abdulaziz tí ó bá ànábì láyé, ó wá fi ń wé Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala anhu wa arda. Torí ẹ̀, kò sẹ́ni kankan nínú àlè umma yìí tó ṣe é fi jọ àwọn sọ̀hábà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mutlaqa. Kò sẹ́ni kankan tó lóore tó wọn, kò sẹ́ni kankan tó pọ̀ ní ládá tó wọn lọ́dọ̀ Ọlọ́run, kò sẹ́ni kankan tó jọ wọn lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wọ́n béèrè lọ́wọ́ Imam Ahmad. A máa retí ìpè wa, àwa tá a bá fẹ́ pè sórí ẹ̀rọ tí a ti fún wa yẹn, 07088861405, 08088861405. Wọ́n béèrè lọ́wọ́ Imam Ahmad wọn Hanbali, wọ́n bí wọ́n ní al yuqasu bi ashabi nabiyyi sallallahu alayhi wa sallam ahad? Wọ́n ní ṣáà lè fi ẹnì kankan, ṣáà lè fi jọ ìkankan náà àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Qala ma'adallah. Mọ́ Muhammadu ní ma'adallah, ọlọ́mọdé àwọn sàbí ànábì káfẹ́ ní kankan jọ wọ́n. Wọ́n ní qila Muawiyatu afdal min Umar bin Abdulaziz. Wọ́n wá sọ fún Imam Ahmad, wọ́n ní Muawiya òun mọ̀ lọ́lá ju Umar bin Abdulaziz lọ. Ó ní la'amri, ẹ̀yìn bó ṣe rí náà nù. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, wọ́n ní torí pé ànábì ti sọ wípé khairun nasi qarni, àwọn tó dáa jù nínú àwọn èèyàn mi, nínú àwọn tó wá lo ilẹ̀ orí ilẹ̀ yìí, òun làwọn tí wọ́n wá lò tán bẹ́mi ànábì tán bá mi ṣòṣẹ̀ mí, àwọn ló dáa jù nínú àwọn tí wọ́n wá lórí ilẹ̀ yìí. So nígbà tá a bá rí wọn, àwọn tó dáa jù tó ṣe pé ànábì sallallahu alayhi wa sallam ó gbọ́lá fún wọn, so kò sẹ́nì kankan tá a gbọ́dọ̀ máa múnú àwọn ẹ̀dá Ọlọ́run táwa máa fi wé àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam. So ẹ jẹ́ á dáhùn ìpè yìí. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum. Wa alaikum salam. Naam. Ẹ ra o. Hello. Wa alaikum salam. Ẹni béèrè tẹ́ fẹ́ béèrè, àbẹ́fẹ́ gbà béèrè? Èwo lẹ fẹ́ ń bẹ̀? Ẹ̀ṣẹ́ yìí lẹ fẹ́ béèrè béèrè ni àbẹ́fẹ́ gbà béèrè? Ok, tọ́. Ẹnìkan wà nínú àwọn sọ̀hábà anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé ń gbọ́ mi? Ẹnìkan wà nínú àwọn sọ̀hábà. Hello. Tó ó ti rebete. Tó bá a ṣe ń sọ lọ, bí àwọn tán bá fẹ́ pè, tán bá fẹ́ dáhùn ìbéèrè pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn ìbéèrè ti wà tí a fẹ́ béèrè ní ọwọ́ wa. Alimami Ahmad alayhi rahmatullah, òun ló wá ń sọ wípé fa adnahum suhbatan, ẹni tó kéré jù nínú àwọn tó bá nábì lò gbà, afdalu minal qarni alladhina lam yaraw, gbogbo sẹ́ńtúrì àwọn tí wọ́n rí ànábì rárá lọ, àwọn tí wọ́n bá ẹni tó kéré jù náà tó bá ànábì lò gbà, wọ́n lọ́lá ju àwọn odidi sẹ́ńtúrì kan tó yẹ pé òun ò tiẹ̀ rá ànábì lọ. Asalaamu alaykum. Naam. Ẹnìkan wà náà àwọn sọ̀hábà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́. Wọ́n máa ń pè ní, a lè pè ní lédè tiwa, a lè pè ní ikùn mi tóbi lóòótọ́. Àmọ́ sọ orí ikùn mi tó tóbi yẹn, a bá dá sí méjì, ìkan ń bẹ nínú alákọ̀ọ́kọ́, òun ṣe kí ni o, ìmọ̀ ló wà ń bẹ, ìyókù oúnjẹ ni. Ta ló ń tọ̀ ń náà sábẹ́ ànábì sallallahu alaihi wasallam ta lè pè ní oníkùn kéwú lédè tiwa Yorùbá? Ṣé ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀? Ibnu Abbas. Gbogbo àwọn sábẹ́ ànábì, àwọn tẹ́ dárúkọ yẹn, àfáà ni wọ́n. Tá a bá sọ pé a pè wọ́n ní oníkùn kéwú, àmẹ́nìkan wà tó ṣe pé wọ́n sọ pé ó gbọ́ wọn níkùn rẹ̀ tóbi, ó ní rárá o, ikùn mi ò ṣàdédé tóbi, ìmọ̀ ní bẹ́ńbẹ́.
So ìmọ̀ ní bẹ́ẹ̀. So ẹni yẹn gangan la fẹ́ náà sàbí Anabi sallallahu alaihi wasallam. Ibn Abbas kọ́ ẹ gbá, Ibn Abbas kọ́. So ẹ jẹ́ n fún yín ní ìbéèrè kan sí. Ẹnìkan wà náà àwọn sàbí Anabi sallallahu alaihi wasallam, gbogbo ará Madina ló ṣàǹfààní bí owó rẹ̀. Ta ló ń tọ̀hún, àti pé ọ̀nà wo làwọn ará Madina ni wọ́n fi ṣàǹfààní bí owó rẹ̀? Náà tá a ti sọ fún wa ni o. Kí lẹ wí? Ẹnìkan wà náà àwọn sọ̀hábà ridwanullahi alaihim, gbogbo àwọn aráàlú pátápátá, gbogbo àwọn tó ń bẹ ní Madina, gbogbo wọn pátápátá ni wọ́n jẹ́nu owó rẹ̀. Ta ló ń tọ̀hún, àti pé àti pọ́nà wo náà fi gbà jẹ́nu owó rẹ̀? Ẹ mú ń tọ̀hún tọ̀ ẹ bóyá kẹ ẹ mọ gbọ́ wa lọ sẹ́yìn ní béèrè tẹ́ béèrè. Ẹ̀hẹ́n, so jazakumullahu khairan, ẹ ṣeun. Kálẹ̀ bá ń bá wa lọ níbi àwọn sílsílà ìtàn nípa àwọn sàábì ànábì tá à ń sọ látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀, ó súnmọ́ kẹ́ ẹ̀ mọ́. So Ọlọ́run ó ṣe ń rọrùn fún wa. Jazakumullahu khairan, ẹ ṣeun. Assalamu alaikum. So Imam Ahmad alayhi rahmatullah, wọ́n á ní fa adnahum suhbatan afdalu min alqarni alladhina lam yaraw. Àwọn ẹni tó kéré jù nínú àwọn tó bá ànábì lògbà, ẹni tá a tiẹ̀ lè sọ pé no, eléyìí ló tiẹ̀ kéré jù nínú wọn, ó lọ́lá ju gbogbo sẹ́ńtúrì tí ò tiẹ̀ rí ànábì rárá lọ. Kò sí bó ṣe lè wù kó pọ̀ tó níbẹ̀rù Ọlọ́run, kò sí bó ṣe lè wù kó pọ̀ tó ní súnmọ́ Ọlọ́run, kò sí bó ṣe lè wù kán hẹ́rì mọ̀ tó lójú wa nípa pé tó àwọn eléyìí sin lọ́run. Ẹni tó kéré jù náà sàbí ànábì sallallahu alaihi wasallam, ẹnìkan kan ò bá a mọ́ nínú àlùmọ̀ yìí. So ìbéèrè ta ní ẹni tó bá fẹ́ dáhùn, ẹnìkan wà náà sàbí ànábì sallallahu alaihi wasallam, wọ́n máa ń pè ní oníkùn kéwú. Oníkùn kéwú fúnra rẹ̀ náà ni ò pé kéwú ní bẹ́ẹ̀ ń kùn mí, ta ló ń tọ̀ ọ̀hún? Bákan náà ẹnìkan bẹ́ẹ̀ náà sàbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo aráàlú Madina ló jẹ́nu owó rẹ̀. Kò sẹ́nì kankan tí ó bọ́ta tí ó sọ pé tó owó lágbájá ọmọ lágbájá kò dọ́dọ̀ tèmi àbí ìsànfàní ń bẹ̀ lọ́nà kan àbí kejì. So ìbéèrè méjì àkọ́kọ́ tí a ní nìyẹn. Àwọn tó bá mọ̀ kán pè láti gba ẹ̀bùn wa. So àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam, orí ẹ̀rọ tá a pè sí òun náà ni ìta ti rí lójú òpó yẹn, 07088861405, 08088861405. So torí ẹ̀ àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam tòun ti wípé wọ́n jura wọn lọ nípò, àwọn tó lọ́lá jù nínú wọn nínú àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam mutlaqan, àwọn náà ní kí ni àwọn khulafa'ul arba'a, àwọn sàábé mẹ́rin tán járólé ànábì sallallahu alaihi wasallam. Tó nínú àwọn mẹ́rin yẹn, ẹni tó lọ́lá jù nínú wọn òun náà ni àfàwà Abubakar, ẹni tó lọ́lá jù nínú wọn òun náà ni àfàwà Umar, ẹni tó tún lọ́lá tẹ̀lé wọn ala khilafin inda ahli sunna, tóun ti ìyapa díẹ̀ tí ń bẹ ní àárín àwọn àfà ahli sunna níjọ́un, àfàwà Uthman òun ló tẹ̀lé nípò, follow by àfàwà Ali radiyallahu ta'ala anhu. Ẹni tó tún lọ́lá jù nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn òun làwọn mẹ́wàá, àwọn mẹ́fà tí wọ́n kọ́ àwọn mẹ́rin ni tí wọ́n gba certificate aljanna látàyé. Àwọn tó tún lọ́lá jù, tó tún lọ́lá pawọ́ tẹ̀lé àwọn tá a sọ yìí, òun làwọn tó ṣe kí ni o, òun làwọn tó jagun Bádírù, òun làwọn tó jagun Bádírù, ogun tó tóbi jù tí àwọn mùsùlùmí kọ́kọ́ jà, àwọn tó jà, àwọn èèyàn náà tún lọ́lá tẹ̀lé àwọn tí wọ́n gba certificate aljanna látàyé. Àwọn tó tún lọ́lá tẹ̀lé àwọn eléyìí, àwọn náà níta ni o, àwọn làwọn tí wọ́n ṣe bay'atu Ridwan, àwọn tí wọ́n bá nábì, tí wọ́n bá múlẹ̀, tí wọ́n bá jẹ́jẹ́ nípa pé àwọn ó kún un lọ́wọ́ láti bá àwọn Kùrẹ́ṣì jà, látara ìtàn tó wáyé nípa pé ànábì ní kí Uthman lọ sọ fún wọn ní Mẹ́kà pé tó umra la fẹ́ wá ṣe o, àbájà wá, àbá wàhálà wá. So wọ́n mú Uthman mọ́lẹ̀, Uthman ò tètè padà dé, tí èrò fi wá fọ́nká nílùú Mẹ́kà pé wọ́n ti pa Uthman, tí gbogbo àwọn yẹn fi wá ń gbé káàkiri pé Uthman ti kú, Uthman ti kú. Òun lànàbì fi wá pèpè pé tó kí kálukú wá ṣe kí ni òkan wá ṣe bẹ́yà. So bẹ́yà tí wọ́n ṣe ni wípé ala an nunajizahum fi Uthman, lórí wípé a bá wọn jà lórí Uthman tán ṣe kí ni o, Uthman tán pa. So gbogbo àwọn tí wọ́n wá ṣe bẹ́yà lábẹ́ igi yẹn, tọ́lọ́wọ́n bá sọ pé laqad radiyallahu 'anil mu'minina idh yubayi'unaka tahta ash-shajara, ọlọ́wọ́n bá lóun ti yọ́nú sáwọn mùmìnì tí wọ́n bá nábì jẹ́jẹ́ Tán bá múlẹ̀ lábẹ́ igi Ridwan, bay'atu Ridwan. Tọ́ lábẹ́ igi tí wọ́n ti ṣe, tí wọ́n ti múlẹ̀ yẹn, àwọn èèyàn náà tún lọ́lá pawọ́ tẹ̀lé àwọn tí wọ́n jagun Badru. Bákan náà, àwọn tí wọ́n tún lọ́lá pawọ́ tẹ̀lé àwọn eléyìí ridwanullahi alaihim, àwọn làwọn tí wọ́n ṣe kíni o, àwọn tí wọ́n ṣe Fatihu Makkah. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wá lọ, àwọn tó gba Ìsìlámù lẹ́yìn Fatihu Makkah, àwọn náà tún lọ́lá tẹ̀lé àwọn èyí o. So bí ó ṣe ń pẹ́ sí ní ìjọ lánìí ló ṣe ń ṣe kíni o, ló ṣe ń pa wọ́n tẹ̀léra wọn sí. So ẹni tó bá kéré jù náà sàbí ànábì sallallahu alaihi wasallam nínú àwọn tó rí wọn, ó ṣe kíni o, ó lọ́lá ju gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mí lórí ilẹ̀ yìí títí títí àlùkìyámà ó fi dé, tí tọ́lọ́wọ́n bó fi ṣe kíni o, tí ó fi pa ilẹ̀ ẹlẹ̀ títí Ọlọ́wọ́n bó fi pa rẹ́. So àwa tá a bá ní béèrè, àwa tá a bá fẹ́ béèrè ìbéèrè, àbí àwa tá a bá fẹ́ dáhùn béèrè wa, ẹnìkan wà náà sàbí ànábì sallallahu alaihi wasallam tó ń pè ní oníkùn kéwú, tó ní ìmọ̀ ní bẹ́ńkùn mi, ta ló ń tọ̀hún? A ti sọ fún wa lórí ètò yìí, a ti sọ fún wa ta ni. So ẹni tí ò bá lè pè wọlé, kó kọ sí orí ibi tí a ti ń wò wáyìí, kó kọ síbẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run yóò gba ẹ̀bùn. So ta lè ń tọ̀hún náà sàbí ànábì sallallahu alaihi wasallam tó ṣe wípé ó ní ikùn mi kéwú ní bẹ́ńbẹ́, ìmọ̀ ní bẹ́ńbẹ́, ta ló ń tọ̀hún? Ẹlẹ́ẹ̀kejì ó ní pé ẹnìkan wà náà sàbí ànábì sallallahu alaihi wasallam, ẹnìkan náà àwọn tí wọ́n bá a lùgbà nínú àwọn tán jọ gbé lù ú, kò sẹ́nìkan tó ṣe fọwọ́sọ̀yà, tó lè fọwọ́sọ̀yà pé òun ò jẹ́nu owó rẹ̀. Ta ni òun tọ̀hún? Ta ni òun tọ̀hún? So àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam tá à ń sọ fún wa yìí, ó ní ọ̀nà tó yẹ ká fi gbà bá wọn lò. A máa retí ìpè yín àbí ìdáhùn sí ìbéèrè èyí tí a bá fẹ́ béèrè. Nínú àwọn ọ̀nà tó fi yẹ ká fi gbá àwọn sàábì ànábì lò, òun ni pé a gbọ́dọ̀ mọ̀ pé àwọn lọ́lọ́lá jù gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa, àti wípé àwọn ni wọ́n mọ́ jù, àwọn náà pé jù, àwọn ni wọ́n súnmọ́ òdodo jù, àwọn lẹ̀sìn wọn correct jù. So ẹ̀rí lórí eléyìí ó pọ̀ tí ò ṣe kíní o, tí a lè máa kà fún wa lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. So ọ̀nà alákọ̀ọ́kọ́ nínú àwọn ọ̀nà tó yẹ ká gbà bá àwọn sàábì ànábì lò nìyẹn, ridwanullahi alayhim. Ọ̀nà ẹlẹ́kejì nínú ọ̀nà tá a fi gbà bá wọn lò, i'tiqadu tafadulihim bihasabi ma warada fi nusus. Eléyìí náà àti sọ lẹ́ẹ̀kan, ká lẹ́mìí pé wọ́n jura wọn lọ ní ìbámu sí bí ẹ̀rí ṣe mú wọn wá. Tó a ti sọ fún wa lẹ́ẹ̀kan nípa wípé àwọn sàábì ànábì wọn jura wọn lọ, ẹ̀rí sì fi rinlẹ̀. Nínú àwọn eléyìí, nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ ní lẹ́mìí lọ́nà tá a fi gbà bá wọn lò ní. Bákan náà, nínú àwọn ọ̀nà tá a fi gbà bá wọn lò, òun ni wípé ká máa sọ dáadáa nípa wọn, ká máa sọ dáadáa nípa wọn, ká máa sọ àìdá nípa àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam. Ẹnìkan ò ní sàìdá nípa àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam àfi kó jẹ́ aláìmọ̀kan, àfi kó jẹ́ ọ̀tá ẹ̀sìn Islam. Ẹni tí bá ti ń wíwìkúwì nípa àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam, ẹni tí bá ti ń fẹnu rẹ̀ wá rọ́ọ̀fù nípa àwọn sàhábà ridwanullahi alaihim, ẹ lọ mọ̀ pé mọ̀ kó ṣe wípé kèfèrí Ọlọ́run ni tí ó fẹ́ bẹ̀sìn Ọlọ́run ọba jẹ́, àbí kó ṣe wípé aláìmọ̀kan tó ti lọ mùmúkúmu, aláìmọ̀kan tó ti lọ gbọ́gbọ́kúgbọ́, aláìmọ̀kan táwọn ọ̀tá ìsìn Islam tán ti rọ̀rọ̀ kúrọ̀ sí lórí, òun lẹni tí máa ṣe kí ni o, òun lẹni tí máa sọ̀sọ̀kúsọ nípa àwọn sàhábà ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam wa ridwanullahi alayhim. Tọ́ nínú táwọn ẹni àná tí wọ́n máa ń ṣe, òun ni wípé táwọn ọmọ wọn bá ti ń dàgbà, nǹkan máa ń ṣe ni wípé ìfẹ́ àwọn sàábẹ́ ànábì náà máa kọ́kọ́ gbèsè wọn lẹ́mìí pé nínú tá a tọ́ àwọn ọmọ wa lé lórí, pàápàá jùlọ àwọn tàbíùn, nínú tá a tọ́ àwọn ọmọ wa lé lórí ni pé hubbu Abi Bakr wa Umar, kán nífẹ̀ẹ́ Abubakar àti Umar, ká sì máa sọ dáadáa nípa wọn. Tó ẹni tó bá fẹ́ jẹ́ mùsùlùmí, so tó bá ti ń sọ ìsọkúsọ ń pa àwọn sàábẹ́ ànábì sallallahu alaihi wasallam, ìrun tó ń kí gan ní problem, torí pé àwọn tó gbà àrùn yẹn wá náà làwọn tó ń sọsọkúsọ ń pa wọn. Ààwẹ̀ tó ń gbà ya rọmọdọ́nà tó ń gbà, rọmọdọ́nà tó ń gbà níjù, torí pé àwọn tó gba ààwẹ̀ tó ń gbà wá, àwọn ló ń sọsọkúsọ ń pa wọn. Tó bá ti ní problem pẹ̀lú sọkúsọ tó ń sọ ń pa wọn yẹn, á jẹ́ pé ààwẹ̀ tó ń gbà náà, ààwẹ̀ náà kò nítumọ̀ nù, kò nítumọ̀ respect wípé bó o ṣe kẹ́fín wọn níbi tó ń kẹ́fín wọn lé lórí tó fi ń sọ̀sọ́kùsọ ń pa wọn, ó yẹ kó kẹ́fín àwẹ̀ tó ń gbà náà pé kò yẹ kó gbà àwẹ̀, torí àwọn náà mú àwẹ̀ wá fún wa. So ìwọ ò sí mbẹ́ ńgbà tá ànábì ń sọ tó ń ka àyà kùtìbà alaykumu siyam, ọ̀ sí mbẹ́ ńgbà tá ànábì ń kà fún wa àwọn ẹ̀rí ọlọ́kan òjọ̀kan tó wá nípa àwẹ̀ pé Ọlọ́run ọba oníbùnìyà Ìsìlámù ala khams, gẹ́gẹ́ bí ẹ̀rí Gẹ́gẹ́ bí ẹ̀rí àfáwà Umar bin Khattab, wọ́n mọ Islam lórí nǹkan márùn-ún. Àfáwà Abdullahi bin Umar, shahadati Allah ilaha illallah tó fi kàá dórí àwẹ̀. Tó ó yẹ kó kẹ́fín àwẹ̀ tó ń gbà náà, tó ọ̀ ń gbà àwẹ̀, ó sì ń gbà wọn sàábí ànábì sallallahu alaihi wasallam. Tó ọmọ pọ̀ ọmọ tó ń ṣe báwọn, ọ̀ ń gbà àwẹ̀, ọ̀ ń yọ zàká, ọ̀ ń yọ zàká, ó sì ń bú àwọn sàábí ànábì. Ta ló jẹ́ kó ọmọ àwẹ̀, ta ló jẹ́ kó ọmọ zàká tó ju àwọn tó ń bù ní lọ? So èyí sọ àìdá nípa àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam. Èèyàn ni wọ́n, wọ́n sì jẹ́ èèyàn ni a ní wọ́n láwọn àṣìṣe gẹ́gẹ́ bí abara. So ìláṣìṣe tán láṣìṣe níbi tán ti láṣìṣe ni Ọlọ́run tún fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni pé àwọn tẹ́ẹ̀tún wò kọ́ṣe ni wọ́n. Torí pé a ti sọ fún wa lánàá pé táwọn sàábẹ́ ànábì ò bá láṣìṣe tí wọ́n ṣe ni, kò ní ṣe kí ni o, kò ní rọrùn fún wa láti wò wọ́n kọ́ṣe. Torí àmọ́ sọ pé àwọn eléyìí wọ́n wà màsùmùn, ẹni tọ́lọ́run bá ti sọ kúrò níbi àṣìṣe ni wọ́n. So kí la fẹ́ mọ kọ́ṣe wọn fún? Níta mọ̀ sọnù. Bọ́tá bá ti rí pé ìjọ́mọ̀ èdè èèyàn náà wà lára wọn níbi àwọn aspect kọ̀ọ̀kan, so ìyẹn náà ó tún wá jẹ́ ká nífẹ̀ẹ́ wọn sí, yóò jẹ́ ká tún máa sọ dáadáa nípa wọn pé ah, tòun ti bẹ́ẹ̀ ṣe jọ́mọ̀ èdè èèyàn tó, ẹ tún wá fara yín lẹ̀ fọlọ́run tó báyìí, ẹ tún wá sin lọ́run tó báyìí, ẹ tún wá fa ẹ sacrifice gbogbo ń tẹ́ ẹ ní fún kí ni o, fọlọ́run ọba wa ta'ala. Nínú àwọn kan tá a gbọ́dọ̀, ọ̀nà tá a gbọ́dọ̀ bá wọn sàbí ànábì lò ridwanullahi alayhi. Ẹ bá a ṣe ń retí pé yín, ẹnìkan dáhùn ìbéèrè kan nísìn. So níbi ìbéèrè tá a dáhùn tá a béèrè lẹ́ẹ̀kan pé ta nínú àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam tí ó jẹ́ oníkun kéwú, ẹnìyẹn dáhùn pé àfàwà Ali ibn náà, ẹnìyẹn dáhùn pé àwọn sàbí ànábì ẹnìyẹn dáhùn pé Ali ibn Abi Talib òun ni. Bẹ́ẹ̀ ni òun tó ń gbà, wọ́n gbà ẹni tí a lè pè ní oníkun kéwú náà àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, òun náà ni kíni o, òun náà ni àfàwà Ali. A sọ fún wa nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe pàápàá jùlọ nípa Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. A sọ fún wa pé nínú àwọn ìròyìn ẹ̀, nature tọ́lọ́run bá dá òun ni pé ikùn ẹ̀ tóbi, ẹni tó níkùn, ẹni tó tíkùn rẹ̀ tóbi ni Ali ibn Abi Talib. So ẹnìkan wá bá ń jọ kan wá sọ pé tó Ali, àwọn èèyàn máa ń sọ káàkiri pé ikùn rẹ̀ tóbi, wọ́n máa ń sọ pé oníkùn ńlá ni ọ́. Wá ní bẹ́ẹ̀ ni, ikùn mi tóbi lóòótọ́, àmọ́ kò tóbi lásán. So oríkùn mi tá a bá dá sí méjì, èyí tí ń bẹ lókè ìmọ̀ ni. Tá a bá dákùn mi sí méjì, ìmọ̀ ní ń bẹ ní òkè, oúnjẹ èyí tí ń bẹ ní ìsàlẹ̀. Ẹ̀wọ̀n pa sọ fún wọn pé Ali máa ń ṣàwàdà gan, nínú nature rẹ̀ ni pé yìí máa ń ṣàwàdà. So ìwọ tó bá máa ń jáláwàdà nínú àwọn mùsùlùmí, nínú àwọn tó jọ Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, yìí máa ń ṣàwàdà gan. So àwa rí pé àwọn èèyàn máa ń pera wọn lóníkun kéwú. So orúkọ yìí ṣe bídíà, Ali ibn Abi Talib òun ló kọ́ pera rẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìmọ̀ ní ń bẹ ń kùn mi, ìmọ̀ òun ní ń bẹ ní ikùn mi. N táwa sì ń pè ní kéwú náà nìmọ̀, n táwa ń pè ní kéwú òun náà ní kíni o, òun náà nìmọ̀. So òun tó ń gbà, àmọ́ kù béèrè kan tẹ́ ẹ̀ tí ì dáhùn tí ẹ fi gba ẹ̀bùn yín. Òun ni wípé ẹnìkan náà sàbí Ànábì sallallahu alayhi wa sallam, gbogbo aráàlú Madina ló jẹ́nu owó rẹ̀. Gbogbo aráàlú Madina pátápátá, gbogbo wọn náà ṣàǹfààní níbi owó rẹ̀. So ta ló ń tọ̀hún? Bóyá tẹ́ ẹ bá ti dáhùn eléyìí, so ẹ̀bùn yín ó ṣe kí ni o, ó wà nílẹ̀ fún yín bí idhnillahi ta'ala. Tọ́ gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ nínú àwọn ọlá tí ń bẹ fáwọn sàbí Ànábì sallallahu alayhi wa sallam, aṣuhudu lahum bi rahmatillahi wal jannati ijmala. Ó ní pé a gbọ́dọ̀ jẹ́rìí fún wọn nípa pé àánú Ọlọ́run ti bá wọn, Ọlọ́run ti kẹ́ wọn, Ọlọ́run ti ṣàánú wọn. Lápapọ̀ àwọn sàbí Ànábì, a gbọ́dọ̀ jẹ́rìí fún wọn pé ọmọ àlùjánnà ni wọ́n. A gbọ́dọ̀ jẹ́rìí fún wọn pé kí ni o, ọmọ àlùjánnà ni wọ́n, ridwanullahi alayhim. Àwọn tọ́lọ́run wọn bá pè lọ́mọ àlùjánnà nù wọn ní ti àdáyanrí, a gbọ́dọ̀ gbà pé tó ṣe wípé Ọlọ́run ọba pè lọ́mọ àlìjánà, bọ́lọ́run ṣe pè wọ́n lọ́mọ àlìjánà lápapọ̀, so àgbọ́dọ̀ ṣe kí ni, àgbọ́dọ̀ gbà pọ̀ ọmọ àlìjánà ni wọ́n. Tọ́ àwọn ẹ̀rí tá a rí lọ́lọ́kọ̀ òjọ̀ kan, Alukur'an establish ẹ̀. Alukur'an ó ṣe kí ni o, ó establish ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀ kan pé Ọlọ́run lóun ti yọ́nú sí wọn. Ọlọ́run èyí sì yọ́nú sí yàn àfi kéèyàn ti jọmọ àlìjánà. So Ọlọ́run lóun ti òun ti gbé wọn ga, wọ́n ti ga nípò lọ́dọ̀ òun, ẹni ìyọ́nú ni wọ́n, ẹni gíga ni wọ́n, èèyàn ńlá ni wọ́n. So èèyàn gbọ́dọ̀ ṣe kí ni o, èèyàn gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, ridwanullahi alayhim ajma'in. Tọ́ nínú àwọn tá a fi bá wọn lò, òun ni wípé èèyàn máa ń ṣàdúrà wọn fáwọn sàbí ànábì ní sallallahu alayhi wasallam.
Èèyàn máa tọrọ àforíjì fún wọn ni pé Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọn, Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run bá yọ́nú sí wọn. Nínú àwọn ọ̀nà tí yẹn fi máa ń gbà bá àwọn sàhábà ridwanullahi alayhim, ọ̀nà tí yẹn fi máa ń gbà bá wọn lò nìyẹn. Walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Àwọn tí wọ́n ṣe wá, àwọn tán wá lẹ́yìn àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam, àdúrà táwọn máa ń ṣe ni wípé Ọlọ́run ò foríjì wá, Ọlọ́run ọba ò foríjì wá àtàwọn ọmọ ìyá wa tán ti gbá wájú wá ń bi ìgbàgbọ́. So nínú àwọn ẹ̀rí tá fi máa ṣàdúrà fáwọn sàábí ànábì nù, tòun ti wípé wọ́n jẹ́ ni ẹ̀yọ́nú, tòun ti wípé wọ́n jẹ́ ẹni ìkẹ́, tòun ti wípé wọ́n jẹ́ ẹni dáadáa. So eléyìí àdúrà fún wọn. Ẹ̀bẹ́ yìí náà rí i pé ànábì sallallahu alaihi wasallam, gbogbo wa ṣe mọ̀ pé tó ànábì sallallahu alaihi wasallam ọ̀gá gbogbo wa ni, ẹni rẹ̀ là ànábì sallallahu alaihi wasallam. So ó ju kéèyàn tó máa wá tẹ́síkíyà fún lọ ipò tá ànábì wà. Ṣẹ̀bẹ́ yìí náà mọ̀ pé a máa ń ṣàdúrà fún ànábì sallallahu alaihi wasallam, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad. Tẹ̀rí pé a máa ń ṣàdúrà fún ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀hẹ́n. So bẹ́ẹ̀ náà làwọn sàbí ànábì náà ṣe rí, bọ́n ṣe jẹ́ ní ìkẹ́, bọ́n ṣe jẹ́ ní ìyọ́nú, bọ́n ṣe jẹ́ ní dáadáa lọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Tọ́ wọ́n tún bùkátà ká máa ṣe kí ni o, ká máa ṣàdúrà fún wọn. Nínú àwọn ọ̀nà tá fi bá àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, nínú ọ̀nà tá fi bá lónìí. Tó ẹnìkan ti dáhùn ìbéèrè wá síbí, wọ́n lẹ́ni tí gbogbo aráàlú Madina, ẹni tí gbogbo wọn jàǹfààní lára owó rẹ̀, òun náà ni Abdulrahman ibn Auf. Kò bá wù mí tẹ́ bá lè pè wọlé kẹ́ ẹ lè ṣàlàyé ọ̀nà tán fi gbà ṣàǹfààní níbi owó rẹ̀, òun ní ìdáhùn yín ó fi pé. Ẹ bá lè pè wọlé, òun ni ó dáa jù. But tá a bá fi mọ báwọn, ọ̀tọ̀ lẹni tó dáhùn ìbéèrè alákọ̀ọ́kọ́, kí wọ́n sì tó lè gbẹ̀bùn yóò gba ìbéèrè méjì. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè ẹyọ kan sí. Ẹnìkan wà nínú àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam, precisely nínú àwọn 10 tán gba certificate àlìjẹ́nà látàyé, ẹnìkan wà nínú wọn nígbà tó ṣaláìsí, Sáàdù bùnà Abi Waqqas radiyallahu ta'ala anhu. Nígbà tẹ́ni yẹn kú, Sáàdù sọ pé wá jabala, wá jabala, ah, òkè ńlá lọ, òkè ńlá lọ, òkè ńlá lọ. So ta lẹni tán rí fáàsì, ta lẹni tí Sáàdù bùnà Abi Waqqas, ta lẹni tó ń rí fáàsì pé òkè ńlá lọ náà sàbí ànábì sallallahu alaihi wasallam? Náà 10 tán gba certificate àlìjẹ́nà látàyé, òun lòun náà wà o. Ta ló ń tọ̀ ọ̀hún? Ridwanullahi alaihim. Kọ́lọ̀n kó mọ́ṣàbá yọ́nú sí wọn, kọ́lọ̀n kó mọ́ṣàbá kẹ́ wọn. Tọ́ bákan náà, ọ̀nà tá a fi gbà báwọn sàbí ànábì lò, mo retí ìdáhùn yín o. Ta lẹni tí ńgbà tí ó kú tó kú báyìí, Sáàdù sọ pé tó wá jàbàlà, òkè ńlá lọ? So màá retí ìdáhùn bàbá wa Muhammad Mustapha láti Ìlọrin. So ẹ bá wa dáhùn yín náà kí ìbéèrè yín lè ṣe kí ni òkú lè pé láti fi lè gba ẹ̀bùn. Tó nínú ọ̀nà tá a fi gbà báwọn sàábí ànábì lò ridwanullahi alaihim, òun ni wípé as-sukutu an khata'ihim, ká dákẹ́ níbi àṣìṣe wọn. Níbi tán bá ti ṣe mistake, ká ṣe kí ni o, ká dákẹ́ níbẹ̀, ká má ṣe kí ni o, ká má mọ publicize mistake wọn pé ẹ ráwọn sàábí ànábì, ẹ ṣe ẹ̀yin náà mọ̀ pé kinní kan ni. Rárá rárá. Àbí kó o máa fi mistake wọn, kó o máa fi justify mistake titi ẹ pé ẹ báwọn sàbí ànábì náà ṣe báyìí, ẹ èmi náà lè ṣe báyìí. Rárá. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lásìkò ànábì sallallahu alaihi wasallam, oríṣiríṣi nǹkan ni ó ṣẹlẹ̀. Àwọn sàábé rẹ̀, so arínú wọn tó ṣe zìnà, tó commit zìnà, arínú wọn tó jalè, tí àyà Ọlọ́run ọba ń sọ̀kalẹ̀ lórí, tọ́lọ́run ọba fi ń gbé òfin kalẹ̀ fọ́mọnìyàn. Ọlọ́run fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ náà ni o. So kó a máa gbé káàkiri pé ìwọ lè ṣe zìnà torí ìwọ rínú àwọn sábẹ́ ànábì tó ṣe zìnà. Rárá, èèyàn máa dákẹ́ níbi àwọn ibi tí wọ́n bá ti ṣe mistake ni, àbí ibi tí ìjọmọ èdè èèyàn ti gbé wọn, tí ìjọba tán ti ṣe mistake, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni o, kéèyàn máa pariwo rẹ̀ káàkiri. Wàgádù tọrọ fi amma yush'iru bidhalika, kásì mẹ́nu dúró níbi tó bá ń fẹ́ sọ fún wa pé tó ẹ̀ ntí táwọn èèyàn fẹ́ máa fi máa bẹnu àtẹ́lù wọn, àbí tí wọ́n bá fẹ́ máa fi fojú bákàbákà tí wọ́n máa fẹ́ fi wo àwọn sàbí Ànábì wa Muhammad ridwanullahi alayhim ajma'in. Tó so ẹni tí ó bá tún fẹ́ dáhùn ìbéèrè wa yàtọ̀ sí àwọn tí a ti sọ. Ogun kan wà táwọn mùsùlùmí jà, ogun kan wà táwọn mùsùlùmí jà, wọ́n máa ń pè ní Gazwatu al-Qadisiyya. Qadisiyya náà máa ń pè Qadisiyya, àti sọ̀rọ̀ ń pa rẹ̀ ṣáájú. So ta lẹni tó lídìí ogun yẹn nínú àwọn sàhábà? Ta lẹni tó lídìí ogun yẹn?
Gazwatu Qadisiyya, ogun Qadisiyya, talẹ́ni tó lídìí ogun yẹn náà sàhábà ridwanullahi alayhi? So ìbéèrè tuntun fáwọn tí wọ́n ti dáhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun nìyẹn. Bákan náà, ẹnìkan wà náà sàbí anabi sallallahu alayhi wa sallam, ńgbà tó ṣàárẹ̀, ó ti rò pé àárẹ̀ yẹn lòun ó bá lọ, ó ti rò pé òun ó kú túrú àárẹ̀ yẹn. Anabi wa lọ bẹ̀ẹ́ wò, wá ṣàdúrà fún sallallahu alayhi wa sallam. Lẹ́yìn àdúrà tá anabi ṣe fún yìí, sàábẹ̀ yìí padà tún lò 45 years sí láyé, radiyallahu ta'ala anhu. Sàábẹ̀ yìí ó padà tún lò 45 years sí láyé. Ta ni sàhábì yìí? Ta ni sàábẹ̀ yìí, radiyallahu ta'ala anhu? Tó mo rò bóyá gẹ́ẹ̀tì ìbéèrè yẹn. Ó ń ṣàárẹ̀, àárẹ̀ kú tó ti rò pé òun ó kú, ànábì wa lọ kí, ànábì wa ṣàdúrà fún. Lẹ́yìn àdúrà tá ànábì ṣe fún yìí, ara rẹ̀ yá, ó tún lò 45 years sí láyé. Ta ni sàhábì yìí, radiyallahu ta'ala anhu wa arda? So ìbéèrè yẹn jẹ́ méjì fáwọn tá a bá ti dáhùn ìbéèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kọ́lọ́n kó mọ́ ṣàbá yọnu sí ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́kejì òun ni wípé ẹnìkan wà nínú àwọn sọ̀hábà, ọdún 12 ànábì fi jù lọ, ọdún 2 ló fi ju ànábì lọ, ó sì tún súnmọ́ ànábì gan-an. Ọdún 12 ànábì fi jù lọ, àdínú àwọn olùkọ̀tàn lọ́dún 4. So ànábì fẹ́ràn rẹ̀ gan-an. Kódà nígbà tá ànábì ó fẹ́ Khadija náà, àwọn tọ́jọ́ lọ dáná rẹ̀ òun ló wà. Ta ni sàábé yẹn? Gbogbo eléyìí náà láti sọ fún wa. So kò yẹ kó le rárá fáwọn tá a bá ń fọkàn bá wa lọ nídìí ètò wa yìí. Ta ni sọ̀hábí náà? Ọdún 2 ló fi ju ànábì lọ, àwọn kan lọ́dún 4. Ànábì fẹ́ràn rẹ̀ gan. Kódà ìgbà tí ànábì ó fẹ́ Khadija, ó tẹ̀lé ànábì, wọ́n jọ lọ dáná rẹ̀, radiyallahu ta'ala anhu wa arda. Ta ni sọ̀hábí náà? Tó ní ìtẹ̀síwájú, ọ̀nà tá a tún fi gbá bá àwọn sàhábà lò ridwanullahi alayhi, òun ni wípé ká dákẹ́ nípa àwọn tí ó bá ṣẹlẹ̀ láàrin wọn ní wàhálà. Ká dákẹ́, ká má máa ṣe kí ni o, ká má máa sọ. Nínú àwọn ọ̀nà tá a fi ṣe kí ni o, tá a fi gbà bá àwọn sàhábà nábì lò nù, as-sukutu amma shajara baynahum min al-khilaf. Tó ká dákẹ́ nínú àwọn wàhálà tán bá fà láàrin ara wọn. So torí wípé gbogbo àwọn tán bá fa wàhálà láàrin ara wọn pátápátá, wọn ṣe kí ni o, ọ̀rọ̀ wọn bákan méjì náà ni. Ìmọ̀ kan gbalada ẹyọ kan àbí kan gbalada méjì. Ìmọ̀ kan gbalada ẹyọ kan àbí kan gbalada méjì. Wa ala kulli hal yathbutu lahumul ajr. Gbogbo bí nǹkan bá ṣe lè wù kó rí, wọn ó ṣe àgbàlada ni. Èwo làbúrò sórí ibú tiẹ̀ pẹ̀lú kó mọ gbọ́ àwọn sàábì ànábì torí pé wọ́n fa nǹkan láàrin ara wọn? So ànábì sì ti sọ pé la tasubbu ashabi, ẹ má bú àwọn sàábì mi o. La tasubbu ashabi, ẹ má bú àwọn sàábì mi. Fawalladhi nafsi Muhammadin biyadi, mo fẹ́ ni tẹ́mi èmi Muhammad bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra. Law anfaqa ahadukum mithla uhudin jabala ma balaga mudda ahadihim wala nasifa. Mo ń fọlọ́run ọba tẹ́mi èmi ànábì ń bẹ lọ́wọ́ rẹ̀ tí mo fi búra. Mo ń fi Ọlọ́run ọba tẹ́mi èmi ànábì tí ń bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra. Tí ẹnìkankan nù yín bá ná tó tó òkè Uhudu kó fi ṣe sàárà sójú ọ̀nà Ọlọ́run. Mo rò bá mọ òkè Uhud, àwọn tá a bá ti lọ sí Mẹdínà, òkè Uhudu pọ̀, ó pọ̀ bàjẹ́. Kódà nú àwọn òkè tó wà ń bẹ̀, àwọn tán bá àwọn ará abẹ̀ wọ́n mọ̀ pé òkè Uhud lélẹ̀. Òkè pọ̀ Mẹdínà, àmọ́ òkè Uhud ó pọ̀. Kódà ó ní kọ́lọ̀ tó fi yàtọ̀ sáwọn òkè yòókù, ó ní kọ́lọ̀ tí òkè Uhud tó fi yàtọ̀ sí àwọn òkè tó kù. So bí òkè Uhud ṣe pọ̀ tó, kéèyàn wá ná irú tó tó bẹ́ẹ̀ kó fi ṣe kí ni o, kó fi ṣe sàárà sójú ọ̀nà Ọlọ́run, kò tó ní tí sàábé kan ní tó bá fi ṣe kí ni o, ní tó bá ná sójú ọ̀nà Ọlọ́run ọba subhanahu wa ta'ala, tí ó ṣe dédé múdù kan, múdù tá a máa fi ń yọ jáka ni, ní tó ń bá ná tó fi ṣe sàárà sójú ọ̀nà Ọlọ́run, àbí ìdajì múdù tó ń ná tó fi ṣe sàárà sójú ọ̀nà Ọlọ́run, ní tí kálukú yín bá ná kó ṣe dédé òkè Uhud kò bá a. So ńgbà tá Ànábì sallallahu alaihi wasallam tó ti sọ ọdún tó sọ yìí, ńgbà tó ti sọ ọdún tó sọ yìí ń pa wọn, so èwo làbúrò máa fẹnu wa rọ́ọ̀fù tiẹ̀ nípa wàhálà tó ṣẹlẹ̀ láàrin àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam? Ìyẹn wọn sọ dáadáa nípa wọn. Òun làfọ́ olórin ó sọ pé wa ma jara bayna as-sihabi taskutu, wa ma jara bayna as-sihabi taskutu. In tó bá ṣẹlẹ̀ láàrin àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam, ó dákẹ́ ni. Anhu wa ajra lijtihadi tathbutu. Wa ma jara bayna as-sihabi taskutu anhu wa ajru lijtihadi tathbutu. In tó bá ṣẹlẹ̀ láàrin wọn, ó ṣe kí ni o, ó dákẹ́, ó dákẹ́ ń pa rẹ̀ ni.
Àmọ́ wà ajru al-ijtihad tathbut, wà ajru al-ijtihad nuthbit, wà ajru al-ijtihad nuthbit. Gbogbo alámọ̀ wípé ìgbìyànjú tí kálukú wọn gbà tí wọ́n fi ṣe wá tán fi fa nǹkan láàrin ara wọn, wọ́n ṣe kí ni òun ó gbà ládàá rẹ̀. Kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí wọn. So wọ́n di ẹnìkan ti dáhùn sí bíbá yìí nípa ìbéèrè tá béèrè, ọ̀rọ̀ Muhammad Mustapha. So ẹ kú ìfọkànbá wa lọ. Àwọn dáhùn wípé inshallah, wọ́n ní sọ̀hábà tí anabi fi tó fi ọdún 2 ju anabi lọ, tá anabi fi ṣe kí ni o, sallallahu alaihi wasallam, ó sì tún tẹ̀lé anabi lọ dáná láti fẹ́ Khadija radiyallahu ta'ala anhu wa arda. Wọ́n ní sọ̀hábì náà ní kí ni o, wọ́n ní Hamza. Hamza ìwọ ń bẹ, Hamza pọ̀. Mo ti mọ̀ pé ìtẹ́ gbàlérò náà ni Hamza ibn Abdul Muttalib radiyallahu ta'ala anhu wa arda. Tọ́ ẹ tún dáhùn ìbéèrè yìí tá a béèrè pé ẹni tó lídìí ogun Kọ̀dísíyà òun náà ni Sa'ad ibn Abi Waqqas, Sa'ad ibn Abi Waqqas al-Asadu fi barathinihi, ẹkùn níbi kágbáyàn mú àfàwà Sa'ad ibn Abi Waqqas ni. So àwọn ìbéèrè yìí ẹ ti gbà, ẹ ti dáhùn kan lẹ́ẹ̀kan. Èyí tí mo fẹ́ kẹ́ ẹ dáhùn sí kejì, ẹ dáhùn rẹ̀. Àmọ́ méjèèjì eléyìí tẹ́ ẹ ti dáhùn yìí pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lẹ́yìn ètò ẹ mẹ́sẹ̀gì mi kí n fún yín ní ẹ̀bùn tẹ́ ẹ bá ṣe kí ni o, tẹ́ ẹ bá máa gbà bi idhnillahi ta'ala. Tọ́ bákan náà, àwọn kan wà náà sàbí ànábì sallallahu alayhi wa sallam nínú ìbéèrè tá a fẹ́ kẹ́ dáhùn wọn, àwọn méjì ní pàápàá jùlọ. Ẹ jẹ́ n simplify ẹ̀. Nínú àwọn 10 tán gba certificate àlìjẹ́nà látàyé, àwọn méjì nínú àwọn 10 tán gba certificate àlìjẹ́nà látàyé, wọ́n fẹ́ àbúrò ara wọn, wọ́n fẹ́ àbúrò ara wọn. So wọ́n jọ jẹ́ àna síra wọn. Tó lágbájá fẹ́ àbúrò lágbájá tàmọ̀dò, òun náà fẹ́ àbúrò tàmẹ̀dò nínú àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam. Ta ló ń tọ̀ ọ̀hún? Ta làwọn méjèèjì náà? Àti pé kí lorúkọ àbúrò wọn, àwọn àbúrò wọn méjèèjì tí àwọn méjèèjì jọ fẹ́, ridwanullahi alaihim ajma'in. So nínú àwọn ọ̀nà tá a fi gbà bá àwọn sàhábà ànábì sallallahu alaihi wasallam, òun ni kí ni o, òun ni kí a kákóra ró, ká má dá sí tí ń bá ń ṣẹlẹ̀ láàrin wọn nínú ìyapa ẹnu léyìí tó dá wàhálà rẹ̀ láàrin wọn. Bákan náà, nínú ọ̀nà tá a fi gbà bá àwọn sàhábà ànábì sallallahu alaihi wasallam, bughdu man yubghiduhum, a gbọ́dọ̀ máa bínú ẹni tí bá ń bínú àwọn sàhábà ànábì ní sallallahu alaihi wasallam. Ẹni tí bá ń bínú wọn, a gbọ́dọ̀ máa bínú rẹ̀ ni. Torí pé kí ni ìbínú wọn ó ti ń rìsọ́ọ̀tì sí ìbínú ànábì sallallahu alaihi wasallam. Torí pé ànábì sallallahu alaihi wasallam ó mú wọn lọ́rẹ̀, ànábì mú wọn lọ́rẹ̀ sallallahu alaihi wasallam, ó sì yọ́nú sí wọn tí tá ànábì fi kú. So tí wọ́n bá ń bínú sẹ́ni tá ànábì yọ́nú sí tó fi kú, ó rí pé nǹkan ṣe ìmánì rẹ̀, nǹkan ṣe ìmánì rẹ̀ ò. Tọ́ ọba ilé ń bínú sáwọn sábẹ́ ànábì sallallahu alaihi wasallam, ìmánì rẹ̀ ò nítumọ̀. Kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí wọn. So nínú ọ̀nà tá a fi gbà báwọn sàábẹ́ ànábì lò ní pé tí bá ń bínú sí wọn, á bínú sóun náà. Òní Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, wọ́n sọ nínú lámíyà wọn, wọ́n ní hubbu sahabati kullihim li madhhabu wa mawaddatul qurba biha atawassalu. Imam Sheikhul Islam Ibn Taymiyyah Ahmad ibn Abdul Halim Abdul Abbas al-Harrani rahimahullahu ta'ala, àwọn nínú orin tó kọ, wọ́n ní pé wọ́n ní hubbu sahabati kullihim li madhhabun wa mawaddatul qurba bihim biha atawassalu. Wọ́n ní ìfẹ́ ká nífẹ̀ẹ́ àwọn sàábí ànábì sallallahu alayhi wa sallam, òun ni tẹ́mi fi ń sin lọ́hùn. Ìfẹ́ àwọn sàábí ànábì gbogbo wọn pátápátá láì kò dá wọn kan sí nínú wọn. Hubbu sahabati kullihim li madhhabu, ọ̀nà ìlànà tèmi òun ni kí n nífẹ̀ẹ́ àwọn sàábí ànábì lápapọ̀. Wa mawaddatul qurba biha atawassalu, àti kéèyàn fẹ́ àwọn, kéèyàn tún wá nífẹ̀ẹ́ àwọn tí wọ́n súnmọ́ ànábì sallallahu alayhi wa sallam. Ntẹ́mi ó fi máa ṣe wàsílà tán bá ní èèyàn fẹ́ bẹ lọ́hùn, èèyàn fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, èèyàn fẹ́ ṣàdúà, ntẹ́yàn fi máa ṣàkàsọ̀, èyí tí wọ́n fi máa fi òkè jàbàlẹ̀ tó rò tó máa fi tọrọ, tó máa fi kàábà tọrọ, tó máa fi bàbá yín tó ti kú tó máa fi tọrọ, tó máa fa àwọn nǹkan tí ọmọ po wọn wájú Ọlọ́run, tẹ́rì ò fi po wọn wájú Ọlọ́run tí ò fi hàn ọ́, èyí tó máa fi yín tọrọ, ìyín ò lẹ́tọ̀. Àmọ́ èyí téèyàn lè fi lẹ́tọ̀, èyí téèyàn lè fi tọrọ, téèyàn lè fi gba nǹkan wájú Ọlọ́run, òun ni kéèyàn fi ìfẹ́ tó ní sáwọn sàábì ànábì kó fi bẹ́ẹ̀ lọ pé Ọlọ́run wọlá ìfẹ́ tí mo ní sáwọn sàábì rẹ̀, àwọn sàábì ànábì rẹ̀, Wọlá ìfẹ́ tí mo ní sáwọn sàbí ànábì rẹ̀, Ọlọ́run bò mí láṣìírí. Wọlá ìfẹ́ tí mo ní sí Abubakar àti Umar àti Uthman àti Ali, wọlá ìfẹ́ tí mo ní sí wọn tó sì dénú ẹ̀mí mi, bùkátà mi yìí bá ń bíya rẹ̀. Ọlọ́run wọlá ìfẹ́ tí mo ní sí Muawiya, Ọlọ́run wọlá ìfẹ́ tí mo ní sí Abu Musa al-Ash'ari, Ọlọ́run wọlá ìfẹ́ tí mo ní sí Aisha radiyallahu ta'ala anha, wọlá ìfẹ́ tí mo ní sí Ammar ibn Yasir, wọlá ìfẹ́ tí mo ní sí Talha ibn Zubair ibn Ubaidillah, wọlá ìfẹ́ tí mo ní sí Zubair ibn al-Awwam, wọlá ìfẹ́ tí mo ní sáwọn yìí, Ọlọ́run ọmọ mi mọ́ṣáájẹ́ ó yànjú ó yanjú. Ìfẹ́ tá a ní sáwọn sàábì ànábì, iṣẹ́ wa ni tá a lè fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. So wọ́n yìí fi ṣe oníṣẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run lọ́tí yẹ àyè fi ṣe oníṣẹ́. Dọ́bìtì tó wà fún ká bẹ lọ́run ká fi nǹkan ṣàkàsọ̀ òní pé ní tó bá ti jẹ́sẹ́ oníṣẹ́ ọ̀ lè lò ó, iṣẹ́ tiẹ̀ òun lọ lè lò láti fi ṣe kíni o, láti fi lè fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Torí ẹ̀ àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, hubbu sahabati kullihim li madhhabu wa mawaddatul qurba biha atawassalu. Ẹni tó bá bínú ànábì sallallahu, ẹni tó bá bínú àwọn sàábì ànábì, a máa bínú rẹ̀ ni, kódà a máa gbógun tì í ni, a máa ń bá a jà ni. So gẹ́gẹ́ bí kan tí ń sọ̀rọ̀ kú sọ ń pa àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, èèyàn gbọ́dọ̀ bínú rẹ̀ nínú tó fi sin lọ́nu. Ẹni tí ń sọ̀rọ̀ kú sọ ń pa Abu Hurairah radiyallahu ta'ala anhu, ó gbọ́dọ̀ bínú rẹ̀ nínú tó fi súnmọ́ lọ́nu. Ẹni tí ń sọ̀rọ̀ kú sọ ń pa Anas, ó gbọ́dọ̀ bínú rẹ̀ nínú tó fi sin lọ́nu. So nínú àkídà àwọn ahlu sunna wal jamaa, òun ni wípé a máa ń bínú àwọn tán bá ń bínú wọn, a sì tún máa fèsì fáwọn tó bá parọ́ máa sàbí ànábì sallallahu alaihi wasallam. Bí kí wọ́n sọ pé tó Abu Hurairah, kí ló Abu Hurairah mọ̀, àbí kí wọ́n máa bẹnu àtẹ́lù pé orí rẹ̀ ò pé, ọgbọ́ orí rẹ̀ ò pé, Abu Hurairah sọ mẹ́ni tán pè lábú Hurairah sá ẹ́, ká dá ntọ́ bá fi bẹnu àtẹ́lù àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam ládàá parọ́, ká dá padà sí lẹ́nu nínú tá a fi súnmọ́ lọ́nà. Bákan náà, ká sì tún dá gbogbo ọ̀nà táwọn èèyàn bá fẹ́ fi dá ìjọ tá a lẹ̀ tó wọ́ọ̀sì àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, ká wá láti gbé gidi pé irọ́, wọ́n iṣẹ́ ni téèyàn máa gbé gbógun tì, wọ́n iṣẹ́ ni téèyàn máa bínú, wọ́n iṣẹ́ ni téèyàn máa ṣe kí ni o, téèyàn ò kí ń fẹ́ súnmọ́. So àwọn ọ̀nà tá a fi sin lọ́wọ́n ọba ni. Tó nínú àwọn ìbéèrè tá a ní àti ìrẹni tó dáhùn, ẹnìkan dáhùn ìkan lẹ́ẹ̀kan. So nínú ìdáhùn tẹ́ dáhùn, wọ́n ní àfàwà Abdulrahman bin Auf, òun lẹni tí ó lò 45 years lẹ́yìn sickness rẹ̀ tó sick. Ẹ̀gbá Abdulrahman bin Auf kọ́, ẹ̀gbá ìbéèrè yẹn. So ẹni tó ṣàárẹ̀ tó ṣe wípé anabi sallallahu alayhi wa sallam tó ṣàdúà fún, tó ń tàn wá padà wá lò, ó padà wá lò 45 years láyé, kìí ṣe Abdulrahman bin Auf, kìí ṣe Abdulrahman bin Auf radiyallahu ta'ala anhu. Tó nínú àwọn ìbéèrè tá a tún ní ká béèrè yìí ká fi kásẹ̀ ńlẹ̀, ẹni tó bá gbà òun ní pé ta lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ empower àwọn mùsùlùmí lórí ìjà wọn jagun lórí omi? Ẹni tó empower àwọn lórí àwọn amenities tán need lórí omi, àwọn mùsùlùmí fẹ́ jagun yẹn lórí omi ni, òun ló wá fún, òun ló wá supply wọn ní gbogbo nǹkan tán need láti fi jà lórí omi. Ta lẹni àkọ́kọ́? So ẹ̀bùn ńlá wà fún ẹni tó bá gba eléyìí, radiyallahu ta'ala anhu wa ajma'in. So bákan náà, nínú ọ̀nà tá a fi gbà bá wọn sàábí ànábì lò, òun ni wípé al-iqtida'u bihim wal-ihtida'u bihadihim. Òun ni wípé èèyàn máa kọ́ṣe àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam, èèyàn sì máa tẹ̀lé ìlànà wọn láti fi ṣe kíni o, láti fi lò gbésí ayé. A ti sọ fún wa nínú àwọn sàábí ànábì, a sọ fún wa lánàá náà pé àwọn sàhábà ridwanullahi alaihim oníranran ni wọ́n. Kálukú ló lẹ́ni tí yóò rí tọ́ ṣe kíni o, ọ̀rẹ́ ni tọ́ jọ nù wọn pẹ̀lú bọ́lọ̀ ṣe dáwọ̀. So a ti sọ fún wa pé ààrẹ ni tó ṣe wípé onímọ̀ lòun náà sàbí ànábì. So kó ní mímọ̀ lọ wọ àwọn tó jó ní mímọ̀ náà sàbí ànábì, kó lọ wọ wọn kọ́ṣe, lọ wọ Abubakar kọ́ṣe, lọ wọ Umar kọ́ṣe, Uthman, Ali wọ wọn kọ́ṣe, Abdulrahman, Abdullahi bin Abbas onímọ̀ ni wọn náà sàbí ànábì, Abdullahi bin Mas'ud, Abdullahi bin Umar. Àwọn èyí ò sáìsì tiẹ̀ nu onímọ̀ ó yá gbà wọ́n lọ́mọ ṣe kí ni o, lọ́mọ wò wọ́n kọ́ṣe. Ẹni tí ò mọ nǹkan kan tó ṣe wípé ordinary layman lòun, so bí ọ̀rẹ́ Mu'adh tá a sọ fún wa lánàá, tóun ò mọ nǹkan kan, kódà kò mọ tí ó kà lórí Fatia, sàbí ànábì sì ni, kò mọ tí ó kà lórí suratul Fatia, ní tí wọ́n fi ń kírun tún Fatia àti Allahumma inni as'aluka aljanna wa a'udhu bika minan nar, ní tó ń fi ń kírun tiẹ̀ nu. So Ẹ wá lọ wo aspect ọ̀nà tí sàábé yìí náà tóun náà fi gbà sí lọ́hùn, ọ̀nà tó fi gbà ṣe dáadáa sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run. Ó jagun, ó ja jihad, ó kódà wọn pa sójú ogun ni ẹni tá a sọ yìí. So káà náà lọ wá bò láṣejọ́. So ká tún wo nature wọn, ń bẹnu wọn tó rọ̀ lẹ́dàá, kò lápọn, bí àfáwà Abu Ubaida ibn al-Jarrah radiyallahu ta'ala anhu, àfáwà Abubakar ní Siddiq, àwọn ò fẹ́ wàhálà, àwọn ò lápọn, wọn ò lápọn. So ìwọ tó ò bá lápọn, tó wáyé pé nature tiẹ̀, lọ wọ àwọn èyí kọ́ ṣe bó náà ṣe lò gbésí ayé wọn tán fi dánwò àlìjẹ́nà, àwọn tí wàá múnú ní jígí tó máa lò. So nínú ọ̀nà tá a fi gbà báwọn sàbí ànábì lò ní ká ṣe kí ni o, òun ni wípé ká kọ́ ṣe wọn. Ẹni tí nature rẹ̀ bá sì tún le, tó yẹ pé èèyàn tó le ní ọ́, lọ wọ àwọn tí wọ́n le ní nature náà sàbí ànábì sallallahu alaihi wasallam. Afọwọ́ Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu, nínú àwọn tí nature wọn le ni, lọ wo ọ̀nà tí Umaru tó gbà lò gbésí ayé ẹ̀ tó fi dọmọ àlìjẹ́nà, òun ni wọ́n náà kí wọ́n náà lọ kọ́ ṣe. Afọwọ́ Khalid ibn al-Walid, nínú àwọn tó le ní nínú àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, wò ó, lọ sọ́dì gbésí ayé rẹ̀, ọ̀nà tó fi gbà sí lọ́hùn tó fi dọmọ àlìjẹ́nà, ìwọ náà wò ó kọ́ ṣe. Afọwọ́ Makhrama ibn Zayd, lọ wò ó náà tán lé dáadáa nínú àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam. So bákan náà, kí lorúkọ ìkan náà sàbí ànábì yìí? Mi ìrántí orúkọ rẹ̀ tá ànábì ní Abu Darda. Náà Abu Darda nínú àwọn tó le lòun náà, nínú àwọn tó le nínú àwọn sàbí ànábì nù. So gbogbo àwọn ẹ̀yìn kéèyàn lọ kọ́ ìṣe wọn, kéèyàn wá wọ ọ̀nà wo nágbà sí lọ́wọ́n bá. So ẹ jẹ́ á gbé ìpè yìí. Asalaamu alaykum. Ẹ káàsán o. Yes sir. Ṣé ẹ fẹ́ béèrè béèrè ni? Kí lẹ wí sà? Hello? Hello? Ẹ kí lẹ ẹ fẹ́ béèrè béèrè àbẹ fẹ́ dáhùn béèrè? Kí lẹ wí? Ok, Christian ní ẹ fẹ́ gbìyànjú. Ṣé ẹ̀ ń fọkàn bá ètò wa yìí lọ? Òun lẹ fi fẹ́ dáhùn ìbéèrè yìí. Ok, so ìbéèrè tí màá béèrè lọ́wọ́ yín, màá torí pé ẹ sọ pé Christian ní, kí lorúkọ yín? David. Kí lẹ wí sà? Ọládẹ̀jọ Àríṣekọ́lá David. Ok, Ọládẹ̀jọ Àríṣekọ́lá David. So kí ni tí téèyàn bá fẹ́ di mùsùlùmí, kí lèèyàn máa ń wí téèyàn máa fi ń di mùsùlùmí? Téèyàn bá fẹ́ di mùsùlùmí, kí lèèyàn máa ń wí tó máa ń sọ̀yàn di mùsùlùmí? It's a religion of submission. Okay. Fọlọ́run ọba tó dáa. Fọlọ́run ọba tó dáa. Ṣẹ́yìn náà wá ready láti submit ara yín fọlọ́run ọba tó dáa yín? Ẹ submit. Ṣé wàá jẹ́ mùsùlùmí? Mo ní ṣé ẹ di mùsùlùmí? Kí lẹ wí? Táyè bá wà fún yín, ẹ lè di mùsùlùmí. Ẹ àyè ti wà fún yín báyìí náà, ẹ di mùsùlùmí. Ìsìláàmù lọ́nà, òun lẹ̀sìn àṣelà, ẹ̀sìn àṣelà, òun lẹ̀sìn oríire, òun lẹ̀sìn tọ́lọ́run ọba yọ́nú sí, òun lẹ̀sìn tó bá humanity mu, òun lẹ̀sìn tó bá ìjọmọnìyàn lọ. Ẹ rí gbogbo àwọn tán fi máa ń sọ Ìsìláàmù lẹ́nu tẹ́ ẹ máa ń gbọ́ káàkiri lórí social media, wọn àdáparọ́ ni gbogbo ẹ̀. So téèyàn bá mọ Ìsìláàmù gangan bó ṣe yẹ kéèyàn mọ̀, èèyàn mọ̀ pé no, eléyìí ẹ̀sìn Ọlọ́run ọba ni. So mo fẹ́ convince yín pé kẹ́ ẹ jọ̀ọ́ láti gba Islam. Ẹ gba Islam.
Ṣé ẹ ti ready láti gba Islam? Ṣé ẹ ti ready láti gba Islam? Ẹ ready láti gba Islam? Ó dẹ̀ tàtinú yín wá. Tọ̀ pẹ̀lú ògo Ọlọ́run máa pe kẹ́límọ̀ fún yín báyìí. Àmọ́ lẹ́yìn ètò yìí, ṣé nọ́mbà yín lélẹ́yìí, máa pè yín padà, á tún jọ sọ̀rọ̀ jù báyìí lọ. So ashhadu alla ilaha illallah. Ẹ sọ pé ashhadu wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu wa rasuluhu. So ìtumọ̀ ń tẹ́ ẹ sọ yìí òun ni wípé mo jẹ́rìí, ẹ sọ tẹ̀lé mi, mo jẹ́rìí, mo jẹ́rìí ní ti òdodo pé kò sẹ́ni tíjọsìn tọ́ sí lódodo àyàfi Ọlọ́run ọba Allah, àti pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrúsìn Ọlọ́run ọba ni. So Ọlọ́run ọba yóò ṣe dáadáa fún yín. Ẹni tọ́lọ́run bá gbó tó bá ro oore rò yóò ṣe kí ni o, yóò fi ẹ̀sìn Islam yóò fi rọ̀ ọ́ lọ́rùn, yóò sì jẹ́ kó lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ògo Ọlọ́run á tún máa tẹ̀síwájú pẹ̀lú ìbáyín sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ẹ̀bùn tí mo fẹ́ fún yín tá a bá ti parí ètò, mẹ́sẹ̀gì mi pẹ̀lú ògo Ọlọ́run yín fún yín lẹ́bùn àtàwọn ẹ̀bùn míì tí ò sí ńlẹ̀ tẹ́lẹ̀ látara pé ẹ gba Islam. So broda Ọládẹ̀jọ Àríṣekọ́lá David, so wọ́n gba Islam lórí ètò wa, kọ́lọ́n kó bá dúró tì yín, kó bá mú yín dúró. So orúkọ wo lẹ fẹ́ máa jẹ́? Orúkọ wo ló wù yín láti máa jẹ́? Orúkọ wo ni? Kí lẹ pé? Muhyiddin. Muhyiddin lẹ láìkẹ́ àbí? Bẹ́ẹ̀. Ṣé mẹni tó ń jẹ́ Muhyiddin nínú àwọn àfẹ́sìn Islam? Kí lẹ rí? Ẹni tí ń yí ẹ̀sìn Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, Muhyiddin, ẹni tí ń yí ẹ̀sìn Ọlọ́run. Ṣé ẹ gbọ́? So Muhyiddin, ẹni tí ń yí ẹ̀sìn Ọlọ́run òun ní jẹ́ bẹ́ẹ̀. So ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú àwọn àfẹ́sìn Islam, Al-Imam Nawawi. Ẹ yẹ kẹ́ mọ̀ gbọ́, ẹ padà familiar pẹ̀lú ẹ. Imam Nawawi òun ní jẹ́ Muhyiddin. So pẹ̀lú ògo Ọlọ́run, broda Ọládẹ̀jọ Àríṣekọ́lá David, so wọ́n láwọn fẹ́ máa jẹ́ Muhyiddin. So Ọlọ́run ó bá gbà yín lẹ́rú, yóò sì bá ṣe dáadáa fún yín. So ẹ mẹ́sẹ̀jì mi lẹ́yìn ètò yìí pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá yóò bá san yín lẹ́san dáadáa. Jazakumullahu khairan. So bá a ṣe ń sọ lọ, alhamdulillah, ẹnìkan nú àwọn tí wọ́n ń gbọ́ wa ni Ọlọ́run bá ti nínú ètò Ọlọ́run ọba ni pé wọ́n ti gba Islam. So kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kó má sábà fẹsẹ̀ wọn nílẹ̀, kí ó sì tún ṣe dáadáa fún wa nídìí ẹ̀sìn Ọlọ́run ọba jù báyìí lọ. So nínú ọ̀nà tí yóò fi gbà lo bá àwọn sàábì ànábì lò, ọjọ́ ti lọ. So a ní ìṣẹ́jú 5 ní bíbà yìí láti lò, àmọ́ kò tiẹ̀ fẹ́ tó ìṣẹ́jú 5 mọ́. A sọ fún wa pé àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam, nature wọn yàtọ̀ síra wọn. Nature wọn, àwọn ẹlòmíì nature wọn ni pé wọ́n máa ń sáré react sí nǹkan, àwọn ẹlòmíì wọ́n máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So tòun tí bọ́ ṣe rí òun, ẹni àwòkọ́ṣe ni wọ́n. So àwa náà mọ̀ pé kálukú náà ní nature tiẹ̀ ń bẹ nínú wa tó jẹ́ èèyàn tó jẹ́ pé ó máa ń sáré ṣe kí ni, ó máa ń sáré ní infial, ká sáré react sí nǹkan, ká sáré pariwo nǹkan. Ó sì ń bẹ nínú wa tó ṣe wípé yóò rọra máa wò ni, yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ó fi rárí dájú ní tó fẹ́ react lé lórí. Ó sì ń bẹ nínú wa tó ṣe pé kò ní tètè bínú. Ó sì ń bẹ nínú wa tó ṣe pé ìmọ̀ bínú gan. Irú àwọn èèyàn báyìí náà wà náà sàhábà ridwanullahi alayhim. So ìwọ tó wáyé pé bó ṣe mọ́ nature tiẹ̀ nínú àwọn tá a dárúkọ yìí ni ọlọ́wọ́ ẹni tó ṣe pé bóun náà ṣe rí nù náà sàbí Ànábì sallallahu alaihi wasallam, ó wà máa kọ́ṣe.
Ó máa kọ́ṣe rẹ̀, ó máa tẹ̀lé ìlànà rẹ̀. So kọ́lọ́run Ọba subhanahu wa ta'ala kí ó mọ́ṣájọ́ nínú àánú rẹ̀, kí ó mọ́ṣá ṣe dáadáa fún ẹnì kankan wa. So pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ọ̀la yìí ní ṣe question and answer lórí Aisha radiyallahu anha, ìyàwó Aisha, òun lẹ́yìn á sọ̀rọ̀ lé lórí. Kọ́lọ́run Ọba subhanahu wa ta'ala kó mọ́ṣá jọ kó ṣàlékún dáadáa fún ẹnì kankan wa, kó mọ́ṣá jẹ́ kí nínú àwọn tí wọ́n bá nàbí wọlé ọ̀la, àwọn tí wọ́n rí ànábì tẹ̀lé tí wọ́n fi di ọmọ àlùjánnà oníkọ́lọ́run Ọba kó mọ́ṣá ṣe ẹnì kankan wa. Wa sallallahu wa sallam wa zid wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.